Ẹ kú dédé wòye. Orúkọ tèmi ní Yomi Ṣókọ̀ Èkó. Ah, èèyàn kan ló kàn ń sọ, ọkùnrin ni òun pẹ̀lú ìyàwó ẹ̀ jà, so ó move out. Ìyàwó wà nínú ilé ní ibi tá a wà yìí. Ó wá ń sọ pé ìyàwó òun ó ń bá òun jẹ́ fáwọn ọmọ òun, kinní kan kinní kan. Mo jẹ́ kó ṣáà sọ̀rọ̀. Mo ní mistake tí àwọn ọkùnrin míì máa ń ṣe nìyẹn, because close to home náà, àwọn ọkùnrin míì tí ó jẹ́ bí ẹbí wa náà máa ń sọ bẹ́ẹ̀. Obìnrin lè ba ọkọ jẹ́ fún àwọn ọmọ ẹ̀ tí àwọn ọmọ ẹ̀ bá sì rí kónkóló kónkóló tó sì kéré, but àwọn ọmọ tí òun sọ yìí, wọ́n ti wà ní high school. Obìnrin yẹn ò lè bá ẹ jẹ́ fún àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ yẹn ń rí nǹkan tí ìwọ ò rí. Ọkùnrin míì is not there fáwọn family ẹ̀. Ìgbà tó wà níbẹ̀, obìnrin yẹn ló ń ṣe gbogbo ẹ̀. Àwọn ọmọ yẹn ń rí. So ta ló fẹ́ kí àwọn ọmọ yẹn close mọ́? Ṣé ìwọ tí ò ní láárí, tó yẹ pé you are just there, be absent father, you live in the house but you are not doing nothing for them? Tó bá béèrè eléyìí lọ́wọ́ ẹ̀, wá ló lówó. Tó bá ní kó ṣe eléyìí, wá ló lówó. Tó bá ní kó san rent, ó lówó. Ìyàwó ẹ̀ ló máa san 70%, wàá kó 30 sílẹ̀. Sọ ọmọ yẹn ń rí. Then àwọn ọmọ yẹn rí bó ṣe ń ṣe sí ìyá àwọn, àwọn ọmọ yẹn rí bó ṣe ń ṣe sáwọn. Bóyá ọkùnrin yẹn máa ń kanra mọ́ àwọn ọmọ ẹ̀, bóyá tó bá ní pé kó lọ ṣe nǹkan kan ní school, bóyá ìyá yẹn nìkan ló máa ń tẹ̀lé wọn lọ. Àwọn ọmọdé wọn ò fọ́jú, wọn ò dé ya odi, etí wọn ò di. Even though ìgbà míì a máa rò pé wọn ò gbọ́ Yorùbá, wọn gbọ́, wọn kàn lè sọ ni. Àwọn míì dẹ̀ lè sọ. Bó ṣe máa sọ yẹn ló funny sí wọn tí wọn kì í sọ. Kọ́ tí mo sọ fún ẹ tí ó sọ fún mi nìyẹn. A lot of times, àwọn ọmọ yẹn ń rí. Ọmọ mi ò ń gbàdúrà ní pé kóun dàgbà, kóun tọ́jú ìyá wọn. À ń gbogbo obìnrin tó wà ń bẹ̀ fáwọn ọmọ wọn, wọn ò ní fẹ́ lómi ṣe yín o. Ìjọ nǹkan ẹ̀yẹ yín, ẹ máa wà ń bẹ̀ báyìí. Ọkùnrin kan tó ní láárí kò ní gba ìṣe yín ṣe. Likewise, obìnrin mi náà tó kó àwọn ọmọ ẹ̀ sílẹ̀, ọkùnrin yẹn wọ́n máa wà ń bẹ̀ ńjọ́ táwọn ọmọ ẹ̀ bá ń ṣe nǹkan dáadáa. Ẹlòmíì ò ní gbà ṣe ẹ ṣe, because àwọn obìnrin mìíràn terrible. Wọ́n á ti dà wọ́n mọ́lẹ̀ fọkọ wọn, wọ́n á ti bá tiwọn lọ. Tó bá dijọ́ ẹ̀yẹ, wọ́n wá gbé gèlè, wọ́n máa bọ̀, wọ́n á tẹ̀ tún gbé handbag ọkọ wọn tó ṣẹ̀ ń fẹ́ ń sìn, wọ́n á gbé dání. Ọlọ́run ò ní mú gbogbo wa, but if you are there for your children, they will remember you. Ọmọ tí kò bá rántí yàn, something is wrong with that child. Something is definitely wrong. But ọmọ tó bá tọ́jú máa rántí ẹ̀. I've been to many homes. Àwọn òyìnbó, àwọn ọmọ gbogbo wọn ló máa rally mọ́ àwọn parents wọn. I've been to one recently. Ọkùnrin yẹn, ìyàwó ẹ̀ ti ṣaláìsí. Máa ẹ gbogbo àwọn ọmọ ẹ̀ ló wà ń bẹ̀. Àwọn ọmọ ẹ̀ bí age group wa yìí ni, they are in their 60s or late 50s. Mo ní, "Wow." Mo ní, "He must be a very good dad." Wọ́n ní Yomi is an excellent dad, he's always there, pé ó sọ àwọn láti tọ́jú ẹ̀. Àwọn ọmọ èèyàn á tọ́jú yàn if you are there for them. Ọlọ́run má mú wa o, àní gbóúnjẹ alẹ́ wa fọlọ́gbò jẹ o, because ìwọ tó sí ń bẹ̀, ó ti gbàgbé pé ó máa darúgbó ńjọ́ kan, pé ó máa dín ìdá àwọn ọmọdé, pé wọ́n máa tọ́jú ẹ. Do you think they will take care of you? Àwọn ọmọ mi wá take care of you o, because ọmọ mi à ní, "Mom, let us just forgive that, let's move on." Àwọn ọmọ mi à ní, "F it," because o ṣe síbẹ̀ ò ní jẹ síbẹ̀ ní ọ̀rọ̀ àwọn ọmọ mi. And ìlú táwa yìí, culture wọn tó bá ṣe fún wọn ni o, kì í ṣe bí Nàìjíríà tó máa sọ pé ẹ ṣèbó òun ló dẹ̀jẹ̀ sí ẹ ní ojú, òun ló dẹ̀jẹ̀ sí ẹ lórí ẹ̀, òun ló lè kíní ẹ̀tọ́ fi bí ẹ. Bí ẹ̀sìn ní gbogbo yẹn ní ọ̀dọ̀ àwọn ọmọ mi. If you are not there for them, they won't be there for you. Àwọn ọmọ mi pàápàá tá a ṣì wà there fún, are they 100% there for us bá ṣe tọ́jú àwọn òbí wa? Hell no. Àfi tí wọ́n bá kàn tán rẹ̀ jẹ. Àwọn ọmọ yẹn àkọ́kọ́ tọ́jú ara wọn náà kó tó sọ pé àwọn tẹ̀ rántí wa. Àbá tọ́jú wọn, ká má tọ́jú wọn, but Ọlọ́run á jẹ́ kí àwọn ọmọ wa kó jẹ́ aláàánú wa. Wọn ò ní pa wá tì níjọ́ ọjọ́ ogbó wa. Ọlọ́run ò ní mú wa o. But take care of your children, because you're going to get old one day. You don't want to be lonely at the end of your life. Kó wá dá nìkan máa wà, kó máa dá nìkan ṣe, kó má ríyàn, because tó bá yí ẹsẹ̀ pàápàá, kò ní ṣe é rìn mọ́. Ọmọ mi ló lọ ń gbé bàbá ẹ̀ nílé ń sìn, gbé lọ fún doctor's appointment, ló ń gbé lọ ṣe grocery. Ọlọ́run ní mú gbogbo wa o. Àbọ̀rọ̀ ló ń sọ fọ́mọlúwàbí o, tó bá dé inú ẹ̀ á di odindi o. Ọlọ́run ò ní mú gbogbo wa. Peace out. Ire o.